Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n sì tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ọmọ Tinubu ti sọ wípé òun kò ṣàtìlẹ́yìn fún bàbá òun fúnpò ààrẹ lọ́dún 2023. Gani Adams sọ pé ó yẹ kí ìdájọ́ òdodo wáyé lórí ọ̀rọ̀ Deborah Samuel, tó sì sọ bí ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe ṣe tán láti má ṣe fa ohun tó ní ṣe pẹ̀lú ẹlẹ́sìnmẹ̀jẹ̀sìn. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti ṣẹ́ lórí ìròyìn kan pé ẹnìkan tó wá láti ilẹ̀ òkèèrè ló ṣekú pa Deborah. Ọmọ Buhari kan ló ti sọ̀rọ̀ tó sì tún fi fídíò kan sóde nípa ìwà mímáa ṣekúpani lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Bàbá Deborah ló ti sọ ẹgbẹ́ ẹlẹ́gbẹ̀mùkówó eléyìí tó san fún ọ̀rọ̀ ọmọ rẹ̀ eléyìí tí wọ́n gbé òkú rẹ̀ wálé. Ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ní ó túbọ̀ ń fín orílẹ̀‐èdè yìí lápè. Kí n tún kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pé fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ ń wò yẹn tó ń lọ lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lè máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Adétòun Ọ̀nàjọ́bí eléyìí tí ó pèrè ní ọmọ Tinubu ló ti lóun ò fawọ́ Tinubu sókè fúnpò ààrẹ lọ́dún 2023. Ó ṣàlàyé gẹ́gẹ́ bí òun ṣe jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà àtoríṣiríṣi àwọn nǹkan tílẹ̀ Nàìjíríà kojú, pàápàá nígbà tí ẹ fòpin sí ikọ̀ ọlọ́pàá ti EndSARS tó wáyé lẹ́kọ̀ọ́, eléyìí tó mẹ́mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan lọ, tó sì ní Tinubu kò gbé àwọn ìgbésẹ̀ kan tó yẹ kó gbé lórí ẹ̀. Bákan náà ni ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí sọ pé lóòótọ́ ló ń jẹ́ ọmọ Tinubu, àmọ́ òun kì yóò fa ọwọ́ Tinubu sọ̀yà láyé. Bákan náà ni òun tí ì ní ẹnikẹ́ni gẹ́gẹ́ bí ẹni tó ń lè fọwọ́ ẹ̀ sókè lásìkò yìí, nítorí pé àwọn adarí lórílẹ̀‐èdè yìí ò ṣe tó bó ṣe yẹ kí wọ́n ṣe, tó sì wí pé òun ṣe tán láti máa jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn títí tóun ò sì ní jẹ́ kí ohunkóhun kó gba àfiyèsí òun lórí ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá Ìbà Gani Adams ló ti ń pè fún ìdájọ́ òdodo lórí ìṣekúpani sí Deborah Samuel àti fún àwọn mọ̀lẹ́bí ẹ̀ kí wọ́n lè rí ìdájọ́ òdodo gbà. Ó bẹnu àtẹ́lu ìṣekúpani sí akẹ́kọ̀ọ́ yìí, tó sì wí pé àwọn tó lọ́wọ́ nínú ìṣekúpani náà kò gbọ́dọ̀ lọ lásán láì jìyà. Àtẹ̀jáde ọ̀hún ni ó fi sóde látọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ rẹ̀ yẹ Kẹ́hìndé Adérẹ̀mí. Níbẹ̀ ló sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ló lófin, àmọ́ tí wọn ò kí ń tẹ̀lé òfin. Ó wá bẹnu àtẹ́lu ìjọba ìpínlẹ̀ Sokoto wípé wọ́n fààyè gba ìṣẹ̀lẹ̀ náà kó túbọ̀ máa ràn bí iná ọyẹ́, eléyìí tó mú kí wọ́n máa sọná sí àwọn ilé ìjọsìn gbogbo tí àwọn ọ̀dọ́ kan tí wọ́n sì ń fapá jánú. Gani Adams ló wá rọ gómìnà ìpínlẹ̀ náà ìyẹn Aminu Tambuwal àtàwọn elétò ààbò láti tètè gbégbésẹ̀ kí wọ́n sì mú àwọn tí wọ́n lọ́wọ́ nínú ikú Deborah láti lè fi jó lamba pa níwájú òfin. Bákan náà ló ṣàlàyé pé nílẹ̀ Yorùbá kò sí ní tó jọ ọ̀rọ̀ ẹlẹ́sìnjẹ̀sìn. Bákan náà nílẹ̀ Yorùbá kì yóò fààyè gbarú ẹ̀, nítorí pínre láre ló gbọ́dọ̀ máa túbọ̀ máa wáyé láwùjọ wa. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti ṣiṣẹ́ lórí ìròyìn kan tó jáde ṣáájú, eléyìí tó sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ló ti fi léde pọ́mọ tó lọ́wọ́ sí ìṣekúpani Deborah ló wá láti orílẹ̀-èdè míì tó jẹ́ Niger. Iléeṣẹ́ ọlọ́pàá ẹkùn ti ìpínlẹ̀ Sokoto ló ti kọ́kọ́ fi ọ̀rọ̀ sóde fúníròyìn látọwọ́ ẹnìkan tó jẹ́ ara àwọn ọmọ òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí wọ́n wípé ń ṣe ló jẹ́ pé ẹni tó lọ́wọ́ síkú náà wá láti ilẹ̀ òkèèrè, eléyìí tó jẹ́ pé àwọn ò sì láǹfààní láti lè rí débi páwọn ò gbà mú ṣíkún lásìkò yìí. Báyìí iléeṣẹ́ ọlọ́pàá ti padà yí ọ̀rọ̀ wọn padà, tí wọ́n sì wí pé ìwádìí kan ń lọ lọ́wọ́ lórí ẹ̀, táwọn èsì tí ì fi ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé ọmọ orílẹ̀-èdè míì òun ló wá ṣekú pa Deborah.
Bákan náà ni kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Sokoto, ìyẹn ẹni tí í ṣe Kọ́lá Òkúnlọ́lá, ló ṣàlàyé pé gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kí àwọn gbé ni àwọn ń gbé láti lè rí dájú pé wọ́n ráwọ́ tó gbogbo àwọn tó lọ́wọ́ sí ìṣekúpani Deborah Samuel kí wọ́n lè jólá bá pa níwájú òfin. Ọmọ bíbí inú ààrẹ Muhammadu Buhari tó pẹ̀ ń jẹ́ Zara, òun ló ti fi fídíò kan sóde eléyìí tí ń ṣàfihàn èèkàn kan nínú ẹ̀sìn Ìsìláàmù láti ilẹ̀ Saudi, eléyìí tó ń pa agi ìkìlọ̀ fún àwọn mùsùlùmí òdodo láti má ṣe máa lọ́wọ́ sí gbígbẹ̀san eléyìí tó mú ìjà àti ìṣekúpani lọ́wọ́ látàrí pé bóyá ẹnìkan bẹnu àtẹ́lu òjíṣẹ́ ńlá Ànábì Muhammad. Sarah Buhari Ndimi, òun ló jọmọ ààrẹ Muhammadu Buhari, tó sì ṣàlàyé ọ̀rọ̀ nínú fídíò náà eléyìí tó fi sóde nípa Sheikh Kasim Al-Hakim, eléyìí tó jẹ́ olùkọ́ni kan nínú ẹ̀sìn tí mùsùlùmí, tí ó sì ṣàlàyé pé ó yẹ kí mùsùlùmí òdodo máa yàgò fún ohunkóhun tó bá máa jẹ́ ṣíṣekúpani tàbí ohunkóhun tó bá lè máa jẹ́ ìṣeni ní sùtá sọ́mọlàkejì, tó sì wípé ẹ̀sìn ìsìláàmù ẹ̀sìn àláfíà ni eléyìí tí kò fààyè gba irú àwọn ìwà bẹ́ẹ̀. Ìròyìn fi yé ni síwájú wípé lẹ́yìn ikú Deborah Samuel eléyìí tí wọ́n sọ̀kò lù sọná sí dojú ikú, òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń fọ̀n sóde lẹ́yìn ọ̀rẹ́yìn táwọn òbí ẹ̀ sì ti wá gbé òkú rẹ̀ lọ láti sìn. Ẹ̀wẹ̀, bàbá Deborah Samuel, ẹni tí wọ́n ṣekú pa tó jẹ́ akẹ́kọ̀ọ́ ti eléyìí tí ń bẹ ní Sokoto, ìyẹn Emmanuel Garba, òun ló ti ṣàlàyé wípé ikú ọmọ òun jẹ́ ohun tó dùn jọjọ. Bákan náà ló ṣàlàyé àwọn akitiyan tó ṣe tó ń ti ìnáwó tó ṣe lórí ọmọ náà eléyìí tó gbé wá sí ilé tí í ṣe ìlú abínibí wọn. Garba tó jẹ́ bàbá Deborah Samuel, òun ló ṣàlàyé pé 100,000 náírà òun ni ẹni tó jẹ́ awakọ̀ tó gbé òkú náà délé ló gbà lẹ́yìn ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn awakọ̀ òun ni ó yẹ̀ ẹ́ sílẹ̀ tí kò sì fẹ́ gbé òkú náà nítorí bí ó ṣe jẹ́ irú òkú tí wọ́n jó níná bẹ́ẹ̀. Deborah ni wọ́n ti kọ́kọ́ gbé lọ sí ilé ìgbókùúsí kan eléyìí tí wọ́n ti padà lọ gbé láti lè gbé wá sí ìlú abínibí wọn tí ń bẹ ní ìpínlẹ̀ Niger. Ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò fún àjọ ìṣọ̀kan àgbáyé Antonio Guterres, ó ní ó ti sọ̀rọ̀ síta lẹ́yìn ìpàdé ọlọ́jọ́ méjì kan tó ṣe nínú àbẹ̀wò rẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó wáyé níbẹ̀. Ló ṣàlàyé pé ààrẹ Muhammadu Buhari ló sì ń sapá ní tòótọ́ lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tí ń fi orílẹ̀-èdè Nàìjíríà lápè, tó sì wí pé èyí ti mú kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹni tí ìfọ́nkádébá. Guterres wá ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà sì ń ṣe àṣeyọrí tó gbọ̀ngbọ́n lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí Boko Haram pẹ̀lú bí wọ́n ṣe ń yí wọn lágbódà síná lóòrèkóòrè láti lè fi rí dájú pé àlàáfíà padà jọba lórílẹ̀-èdè yìí. Ó ṣàlàyé pé kò dín ní àwọn bíi 37,000 eléyìí tí ìfọ́nká dé bá látọwọ́ àwọn tó jẹ́ agbésùmọ̀mí yìí, tó sì wí pé orílẹ̀-èdè Nàìjíríà ń sa ipá tiẹ̀ láti fi yí àwọn agbésùmọ̀mí aṣekúpani yìí lágbódà síná nípasẹ̀ àwọn àdó olóró, ìjínigbé àti ìṣekúpani àbádì eléyìí tí wọ́n ṣe lóòrèkóòrè. Ó gbóṣùbà káre fún ààrẹ Buhari lórí akitiyan eléyìí tó ní ó ṣe. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìrédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ fi ìròyìn ṣọwọ́ sísàlẹ̀ yẹn. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín pé ọmọ Tinubu kan ti lóun ò fa ọwọ́ bàbá òun sókè láti díje fúnpò ààrẹ lọ́dún 2023. Ẹ̀tún rí gbọ́ wípé Gani Adams ti ní ìwà ìṣekúpani tó wáyé ní Sokoto ò lè wáyé nílẹ̀ Yorùbá nítorí kò sí ẹlẹ́sìnjẹ̀sìn. Mo tún mú wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ti kó ọ̀rọ̀ wọn jẹ lórí wípé ẹni tó ṣekú pa Deborah wá láti ilẹ̀ Niger. Mo tún mú wá fún yín wípé ọmọ bíbí inú Buhari, ìyẹn Sarah, ló ti fi fídíò kan sóde nípa ti èèkàn kan nínú ẹ̀sìn Islam tó wá láti ilẹ̀ òkèèrè tó sọ̀rọ̀ lórí Irú ìwà tó yẹ kí mùsùlùmí òdodo máa wù. Mo tún mú wá fún yín wípé bàbá Deborah ló ti sọ pé òun ná 100,000 náírà láti lè fi gbé òkú ọmọ rẹ̀ padà sílé lọ sìn. Mo tún mú wá fún yín wípé ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ní aṣojú àjọ ìṣọ̀kan àgbáyé ti sọ pé ó ti ń rọlẹ̀ dẹ̀ lórílẹ̀‐èdè yìí. Èyí ló pin ìròyìn àpapọ̀ afúntidérí àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fi rè pàdé.